Ẹ bá mi yìn Jésù lógo. Ẹ bá mi yìn Jésù lógo. Èmi táyé sọ pé kò lógo, Jésù wá sọ mí dológo. Mo ní ẹ bá mi yìn Jésù lógo. Ah, ẹ bá mi yìn Jésù lógo. Yeah. Èmi táyé sọ pé mo lógun, bàbá o, Jésù wá sọ mí dológo. Mo sọ̀rọ̀ àṣẹ sáyé gbogbo ọkàn tó rí mi wò fún oṣù tuntun yìí. Lórúkọ tí bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, bó o ṣe dáṣẹ̀ wọnú oṣù kẹjọ yìí, lórúkọ Jésù, àánú máa fọ̀n fún ẹ. Gbọ́ o, ohun gbogbo tó kó wọ inú oṣù yìí, mo sọ̀rọ̀ àṣẹ sáyé rẹ lórúkọ Jésù, èṣù ò ní fún ẹwọ́ kan. Bíbélì sọ fún mi wípé Isaiah 43 verse 18 to 19, ó ní kíyèsí, ó ní èmi yóò ṣe ohun tuntun, ó ní ní ìsinsìnyí ni yóò sì wù jáde. Mo sọ̀rọ̀ àṣẹ lórúkọ Jésù Kristi ti Násárẹ̀, ohun tuntun fún oṣù kẹjọ yìí, lórúkọ Jésù, kó wù jáde láyé rẹ̀. Lábẹ́ bó tilẹ̀ wù kórí, tá a bá rí agbára ilé bàbá ẹ̀ èyí tí máa tako ìṣerere, lórúkọ Jésù, àṣẹ májẹ̀mú ọ̀run, lórúkọ Jésù, ó yá kó dá dúró láàárọ̀ yìí. Gbọ́, gbogbo ìwọ kan tó jẹ́ pé kò sóhunkóhun tó fi ọwọ́ lé ní ìbẹ̀rẹ̀ oṣù tí máa ń yọrí sí ire fún ọ, léyìí tí jẹ́ pé Sàtánì máa ń àtàkì ẹ láti má jẹ́ kó rí gbámú, ọ̀rọ̀ àṣẹ ohun titun, májẹ̀mú titun, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ó yá kó lọ síwájú rẹ̀ ní oṣù yìí. Lórúkọ Jésù, á kí ọ kú oríire. Mo ní ní oṣù yìí, èṣù ò ní gbá ọ mú. Mo ní ní oṣù yìí, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ò ní rìn rà. Ẹ gbọ́, mo gbàdúrà, mo fi oṣù yìí gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà ní àpapọ̀. Ìfẹ́ Ọlọ́run, mo ní kó di ṣíṣẹ. Ọwọ́ agbára tí ń jẹ́ solution, ọwọ́ agbára tó dé sí Samaria ní ọjọ́ kìíní àná, lórúkọ Jésù, kó wọ ilẹ̀ Nàìjíríà wá. Ẹ gbọ́, gbogbo ọkàn pátá, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, àṣẹ májẹ̀mú tí ń dáhùn àdúrà, agbára tí ń dáhùn àdúrà, torí Bíbélì tí mo ń kàjọ yé mi wípé nínú ìwé nọ́mbà 14:28, ó ní bí ẹ bá ti wí ní etí mi, ó ní bẹ́ẹ̀ náà ni èmi yóò ṣiṣẹ́. Mo sọ̀rọ̀ àṣẹ sí ìwé ayé ìwọ tó ń wò mí lórúkọ Jésù Kristi ti Násárẹ̀. Gbogbo tó o bá ti fi ọwọ́ rẹ lé lóṣù yìí, lórúkọ Jésù, kó lọ ṣàṣeyọrí ńbẹ̀. Lórúkọ Jésù, mo ní kó lọ ṣe àṣeyọrí ńbẹ̀. O ò ní lórí àtakò, Sàtánì ò ní pàdé ẹ lọ́nà o. Bẹ́ẹ̀ lọ́ máa rí. Mo sọ̀rọ̀ àṣẹ lẹ́ẹ̀kan sí i lábẹ́ bó o ti ń pín ohun yìí, tó ń pín fọ́nrán yìí fún àwọn ènìyàn bíi méje, lórúkọ Jésù Kristi ti Násárẹ̀, ògo rẹ̀ á tàn kálẹ̀ ayé, agbára ìdílé ọ̀dẹ̀ ní bò ó mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí o, kò yí padà. Fi ọ̀rọ̀ yẹn ránṣẹ́ sí àwọn ènìyàn tó mọ̀ pọ̀ fẹ́ràn wọn àti bíi gúrùpù mẹ́rin mẹ́rin tó mọ̀ láti fi ránṣẹ́ síbẹ̀. Wòlíì Abíọ́dún Ọláníyì Emmanuel òun ló ń súre fún yín fún oṣù tuntun. God bless you. It is well with you. Amen.